Please subscribe to Facetv Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Shettima has spoken. Shettima ti sọ̀rọ̀ lónìí. Ó ń sọ̀rọ̀ nínú fọ́nrán tí mo fẹ́ fi hàn yín yìí. Ó ń pé ṣèbí ó yẹ ká gbàjó ká gbàlù fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni níbi tí ó bá ọ̀rọ̀ ìpínlẹ̀ Èkó dé, léè tó jẹ́ ṣe pé nílùú Áfíríkà lónìí, ìlú Èkó, Lagos State, òun ni ó jẹ́ ṣe pé ẹlẹ́ẹ̀kẹta ní ilẹ̀ Áfíríkà tí ọrọ̀ ajé rẹ̀ tó búrẹ́kẹ́ tí ó sì níye lórí dáadáa ju tàtà àwọn tàtẹ̀yìnwá lọ. Ó ní àwọn akọ̀ròyìn ilẹ̀ Nàìjíríà, ó ní màkàrúdù ni wọ́n o, àti àwọn tó jẹ́ ṣe pé irọ́ ni wọ́n ń tà tí wọ́n ń tú tàbí èlùbọ́. Ó ní ìkọ́kíkọ, ó ní wọ́n kọ, ó ní gbogbo irú àwọn ìròyìn báyìí òun ni wọ́n fọwọ́ bò mọ́lẹ̀ níbi tí wọ́n ti ń ṣe àbòsí wọn. Wá pé òun tòun o, òun jáde, òun ṣe àyà gbangba, òun sì fẹ́ sọ̀rọ̀. Òun fẹ́ pé ẹnikẹ́ni nínú àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ alátakò bí ẹgbẹ́ PDP kí wọ́n jáde síta, kí wọ́n wá sọ iṣẹ́ tí wọ́n ṣe tí ó bá dára ju iṣẹ́ tí ìjọba àwọn APC tí wọ́n ṣe. Ó ní lọ́dọ̀ tòun, òun lè tọ́ka sí Zulum àtàwọn èèyàn 10 tí wọ́n pèrègede. Oníṣẹ́ ẹ fẹ́ fi ìpínlẹ̀ Èkó, ṣé ẹ fẹ́ fi wé ìlú Anambra ni, àbí nítorí pé akàn wò wọ́n ni? Ó ní pé ọ̀jọ̀gbọ́n kan tó sì jẹ́ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ó sọ pé nígbà táwọn ọ̀tá yín tí wọ́n bá ń fara wọn po ẹrẹ̀ bíi ẹlẹ́dẹ̀, ó ní káta kété sí wọn káwa máa lọ lókè ni, ìdí tá a ṣe ń wò wọ́n nìyẹn. Ó ní kì í ṣe pé a lè sún wọn lẹ́sẹ̀ ká gbé wọn lẹ́sẹ̀ sókè níbi tí wọ́n ṣe ìbàjẹ́ sí. Ó ní akàn ń wò wọ́n ni. Ọ̀rọ̀ pọ̀ nínú fọ́nrán yìí, ẹ jẹ́ ká jọ wò ó kí a jọ gbọ́.
In 2011, the presidential candidate and the vice presidential candidate of the ACN, both of them were Muslims. Nobody raised any eyebrow. Now, the opposition have seen a winning combination, and they are petrified deep down to the marrow of their bones. What Nigeria needs right now is a leadership that will drive the transformation process. And take it or leave it, the truth that sets men free, according to H.S. Agar, is most often the truth that men prefer not to hear. Sadly, a section of the press is being used as conveyor belt for spreading lies and mischief. Want to behave like the adults in the room, will not tread on blackmail or concoctions or exaggerated facts. Asiwaju Bola Ahmed Tinubu has a track record of excellence. Lagos is now the third largest economy in Africa. From the vice president to the Minister of Works, to the Minister of Information, to the Minister of Trade and Investment, these are people that he mentored. I dare you to name the mentees of some of these presidential candidates. If you keep on stopping to throw stones at every dog that barks, you will not reach your destination. We will not threaten insults and lies and mischief. We have established track record of excellence. Let our opponents show what they have done in their respective states. I brought forth Professor Babagana Zulum, and I have 10 other Zulums lined up. Can any of our opponents name people? Ladies and gentlemen, let's discuss issues. How to propel this nation to greatness is much more important than playing on the sentiments of Nigerians. Poverty knows no religion or ethnicity. Insecurity knows no religion or ethnicity. I'm appealing to you. I'm besieging on you, the members of the Fourth Estate of the Rim, to tread the path of moderation and inclusivity and fairness. This is my appeal to you.
You have every right to do your job, but try and be just and fair to all Nigerians. We need a leadership, a transformative leadership. In 1999, Lagos was generating 700 million monthly as their IGR. Now Lagos is generating 50 billion naira as their IGR on monthly basis. Let's compare records. Let's see how Adamawa is, how Adamawa was in 1999 and how it is now. Or even Anambra. These are the hard realities that we want to dwell on. And believe me, we will not, not that we don't have the capacity to match them in all indices, but we will not descend. As Michelle Obama said, when they go low, we go high. We will not threat on insult. Thank you very much.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.